Mohbad náà. Tí nǹkan bẹ́ẹ̀ bá ṣẹlẹ̀, mi ò lè gbàdúrà kó jẹ́ pé ìyàwó ọmọ mi ló máa sọ di ẹni ilẹ̀. Wọ́n ti gbóríṣiríṣi jáde bó ṣe rí pé in fact, the latest one tá à ń gbọ́n sìn ni wípé that very night that they came back from Ikorodu, that they had a fight. Actually, they actually had a fight, and it was part of what led to the pie of Mohbad. If truly that is the case, I believe the police should be, Wunmi should be the first suspect in the first place. Tó bá jẹ́ pé nǹkan tá a ṣe ń gbọ́ yìí o, tó bá pé lóòótọ́ lóòótọ́, bóyá àwa sọ pé àwọn police ò mọ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀ ni, bóyá ẹni tó ṣe ń sọ gbogbo ẹ̀ fún wa ń sìn tó gbé jáde yìí, bóyá àṣírí àwọn àṣírí mi ṣe bẹ̀rẹ̀ sí ń tú ni. Òun mo ṣe sọ pé I am not on anybody's side, but on the side of the truth, which I believe every parent should be, so that we are unbiased about anything. We open our hearts and let justice take its course. Today, let me show you another friend of Mohbad. Ó ti jáde, ó jẹ́ kó yé wa. Òun mo ṣe kọ síbẹ̀ pé what are the burning questions that are on your minds as Nigerians? Because, of course, we know all along the question that they've been asking, that people are burning to ask. Number one, Wunmi, you are not a good wife. Why did you allow your husband to be treated by a quack? Every parent or anybody in their right senses will ask such question, which is fine. Èmi náà máa béèrè question yẹn, kí ló dé? But don't forget, we all can say our minds out here. If in the court of law, those are the questions here we are asking Wunmi, and we expect her to come and give us all the answers after the inquest or during the inquest. Number one, like I said, if Mohbad, nígbà ayé ẹ̀, nígbà tó fẹ́ tó sick yẹn, if he was conscious and had the capacity to make his medical decision, nobody has the right to force him to anywhere. Mo mọ̀ pé gbogbo àwa òbí náà máa sọ pé má sọ bẹ́ẹ̀, o ò lè máa rí ọkọ ẹ kẹ́jẹ̀ bó ṣe ní ẹ̀jẹ̀ yíyọ lára ẹ̀ yẹn. How are we sure pé òótọ́ ni ẹ̀jẹ̀ tó pariwo púpọ̀ tó yìí? Tó bá wá pọ̀ bẹ́ẹ̀ lóòótọ́, á jẹ́ pé negligence Wùnmí àtọkọ ẹ̀ ni tí wọ́n fi wora wọn títí títí tó di pé ẹ̀jẹ̀ ó lose ẹ̀jẹ̀ tó yẹn, kó tó di pé wọ́n wá gbé lọ, wọ́n wá lọ pé quack wá kó wá tọ́jú ẹ̀ nínú ilé. Tí ò bá ṣe pé òótọ́ ni ọ̀rọ̀ pé wọ́n ń jà, nǹkan táwọn theorist ta tún gbọ́n sí ni pé ìjà tó ń jà ní alẹ́ ẹjọ́ yẹn, òun ni ò ṣe jẹ́ kí Wùnmí lè gbọ́kọ ẹ̀ lọ sí hospital, which we cannot say it is a lie or true until proven otherwise by the court of law. Bóyá òótọ́ ni wọ́n jà ní ọjọ́ yẹn ni ló ṣe jẹ́. Ẹ mọ̀ pé initially, ẹ má gbàgbé o, narrative tó kọ́kọ́ fún wa ni pé nítorí pé substance wà lára Mohbad ni wọ́n ṣe lè gbé lọ sí hospital. In fact, Kẹ́mi gangan ló fún wa ní theory yẹn. Ó nítorí tó bá gbé lọ sí hospital, wọ́n á rí substance lára ẹ̀, pé torí ẹ̀ náà ṣe ń prefer láti wá treat ara wọn nínú ilé. Now, it's over 2, 3 weeks or 4 weeks now, and they are bringing out another thing totally, which is pé wọ́n lura wọn ni. In fact, wọ́n ní ọbí ọmọ ọ̀dọ̀ ló lọ tú àṣírí yẹn síta ń sìn o, àbẹ́yàn kan. Kí ni àbúrò Mohbad tó jẹ́ ọmọ ìyá ọmọ bàbá ẹ̀ tí wọ́n jọ ń gbé, kí ló dé tí ò ní lè sọ òótọ́ ọ̀rọ̀ if truly ẹ̀gbọ́n ẹ̀ àti ìyàwó ẹ̀ jà ní alẹ́ ẹjọ́ yẹn? No matter what, it should be part of àwọn nǹkan tó máa gbé síta fún ọlọ́pàá pé ẹ wọ́n tiẹ̀ ní argument, because àwọn èèyàn ti link ẹ̀ mọ́ CCTV camera.
Pé reason tí Wùnmí ò ṣe lè fi CCTV camera sílẹ̀ nìyẹn. Ẹ má gbàgbé o, wọ́n bá CCTV camera ní òkodoro empty, wọ́n ti yọ hard drive. And nǹkan táwọn èèyàn náà béèrè ni pé kọ́lọ́pàá béèrè lọ́wọ́ Wùnmí dáadáa pé, "Where is the hard drive?" Mo dẹ̀ sọ, mo ní ìyẹn jẹ́ iṣẹ́ ọlọ́pàá, wọn kúkú ṣe èrè, àwọn náà ríran, wọ́n á béèrè question if truly it's about that. Now wọ́n ti wá mú ẹjọ́ yìí sí, ó tún ti di pé definitely, ah, ṣé kò yẹ pé kìíní yìí seize? Yeah. Bíbí Ojo Sonny Smith, you are welcome. So definitely another theory ló tún gbé jáde nísìnyí lórí ọ̀rọ̀ pé wọ́n lu ara wọn ni. A lè sọ pé òótọ́, a lè nírọ́. Bóyá ní ọjọ́ on the 7th, it is one of those things that we will expect. Taiwo Ìfọ̀sẹ́yọ̀, mọ́mì mi, ẹ̀ka lẹ́mà. A rí ní ọjọ́ inquest yẹn ní on the 7th, lágbára Ọlọ́run ọba. It's one of the questions that we want Nigerian police, is it Nigerian police or the court, sorry, the courts, to please ask Wunmi, was there any fight between herself and her husband the day they go home? Remember they said they had an argument in the car, and that was what, and part of the argument was because of fún yàn lóyún, ó ṣe ẹjẹ mutí mi. Wípé and they continued when they got home, tó di pé wọ́n fi beating ba ayé ara wọn jẹ́. Pé part of nǹkan tó tún jẹ́ kí gbogbo ẹ̀jẹ̀ yẹn ṣe bá tó blow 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 ni. Part of àwọn question táwọn Nigerians ní ká jọ ká sọ fún Wùnmí tó máa dáhùn ní ọjọ́ yẹn nìyẹn. Wùnmí, báwo ló ṣe lu ọkọ ẹ̀ pa? Àbí báwo lọkọ ẹ̀ ṣe lù ẹ́? Kí ló fà tí ẹ̀jẹ̀ Mohbad ṣe pọ̀ tó yìí? Did you have a fight on that day or not? Then if you had a fight, why was it not disclosed to the police? So that when they look into that, could that be part of nǹkan tó ṣẹlẹ̀? Another thing tí àwọn Nigerians tó ń fẹ́ béèrè, not Nigerians, general public tó fẹ́ bi Wùnmí, ẹ gbàgbé tọ̀rọ̀ ọmọ, ọ̀rọ̀ ọmọ náà part of it ni. Kí ni ìjà tó ń fà nínú mọ́tò? Kí ni nǹkan tó ṣe? Ṣé òótọ́ ni? Ṣóun àtọkọ ẹ̀ gangan ló ní problem, àbí ẹni tó lu ọkọ ẹ̀ yẹn tọ́nà jọ ń jà, sorry, so Prime Boy? Why tí wọ́n tí ó jẹ́ pé wọ́n lọ gbé nurse tí ò qualify? Even if you want to do it at home, why not a qualified nurse? Bóyá o mọ̀ pé kò wá qualified ni. Then Nigerians will now start asking questions. Wípé now let's now look into your background. Ẹ má gbàgbé o, àbúrò màmá Mohbad sì jáde, apart from bàbá Mohbad, tí wọ́n ti sọ pé ìwà burúkú ló ń wù láti ilẹ̀. In fact, mama bàbá Mohbad jẹ́ ká understand pé wọn ò fẹ́ra wọn láti kékeré, as claimed by the senior sister. Ọ̀rọ̀ senior sister yìí náà, that's Wunmi senior sister's character is now in question because òun àti ìyá àti àbúrò ẹ̀gbọ́n ti jà tó ti tú àṣírí ara wọn síta. That is number one. And then another thing ni pé wọ́n tún ti sọ pé irọ́ gan ni ẹ̀gbọ́n Wùnmí, irọ́ ni most of àwọn nǹkan tó wá sọ níta. That number one, she never called Baba Mohbad. Baba Mohbad gan sọ nínú interview pé àwọn ò tiẹ̀ mọ̀, kò pé àwọn. Why did she come and lie to the general public about that? So her own character is in question. That's for her. So àwọn èèyàn wá máa bí Wùnmí nípa gbogbo àwọn nǹkan tí wọ́n wá ń sọ nípa ẹ̀ yìí. Ṣé lóòótọ́ ni o máa ń drug ọkọ ẹ̀? That is the only thing that I feel, my own opinion, will be part of a thing tó yẹ kó kọ́kọ́ béèrè question yẹn. Ṣé lóòótọ́ ló máa ń drug ọkọ ẹ̀ lálálẹ́? And tó bá jẹ́ pé nǹkan bẹ́ẹ̀ tiẹ̀ ṣẹlẹ̀, when was that? Because tó bá jẹ́ pé nǹkan tí bàbá sọ, bí bàbá ṣe sọ o, wọ́n nígbà tí wọ́n wà lọ́dọ̀ àwọn Malians ẹ̀, wọ́n ní ó máa lo oògùn fọ́kọ ẹ̀, oògùn oorun, á wá lọ bá àwọn Malians tó kù sùn. Tó bá jẹ́ pé bẹ́ẹ̀ ni lóòótọ́, which was also confirmed by Naira Marley's uncle. He said Naira Marley confirmed that too, wípé Wùmí máa ń tanná kiri ni. Tó bá jẹ́ pé bẹ́ẹ̀ ni, for Baba Mohbad, ṣe mọ̀ gbogbo àná ti sọ ń bíbá pé wọ́n mọ̀ ọ́ kan tó fẹ́ kan tó lọ tọrọ ẹ̀. But people will ask her, tó bá tiẹ̀ máa lọ ṣe ṣìnà tó fẹ́ ṣe, ṣé òun lo oògùn oorun? Because by the constant use of that, frequent use of that, will damage the brain. Could it be part of nǹkan tó damage brain ni Mohbad tí wọ́n fi sọ pé ó ń hallucinate? Tó bá jẹ́ bẹ́ẹ̀ ni, a jẹ́ pé Wùmí á ní question láti answer, and they will have to prove it pé lóòótọ́ ló ń lo oògùn oorun fún ọkọ ẹ̀. Wọ́n á láti question, wọ́n á láti evidence yẹn á le. Then wọ́n á lè bi Wùmí period yẹn, ṣé period kẹ́ tó lọ gba ilé, torí wọ́n ní April this year ni wọ́n move kúrò lọ́dọ̀ Bella, that's Mohbad's friend, tó wá fi ń gbé bẹ́ẹ̀. Kábẹ́ ẹni la rí pàṣẹdà, ó máa le gan. So a jẹ́ pé sincerely, ṣé after tí ẹ move kúrò nílé Bella ni? And that's this particular one, Bella need láti wá help wọn. Bíbí Sonny Smith, you're welcome. A jẹ́ pé Bella náà máa wá give testimony ẹ̀ ní court, or he will be a witness, and which he will have written his own statement anyway. He will have to come and tell us that while they were living in his house, torí wọ́n ní wọ́n ṣe move sílé Bella, wọ́n ṣe move kúrò nílé Bella ní April yìí ni. Do Aunty Kemkem, wọ́n ní ká má pa àwọn Kemkem mọ́. Do Aunty Kemkem sọ pé wọ́n tún ẹ jẹ́ kí sáré yà sọ́dà. Aunty Kemkem ní wọ́n bá wọn ní àjọṣepọ̀ ní kékeré, wọ́n tọwọ́ bọ̀ àwọn ní area ní kékeré làwọn ṣe eight pé ní ẹ máa ń pa àwọn ní Kemkem, pé ó dẹ̀ máa ń fún àwọn ní trauma táwọn bá ti wọ́n títí ọba pa àwọn ní Kemkem. So ẹ má pàǹtí ní Kemkem, ẹ má pè wọ́n ní Kemo. So Kemo told us, Kemo ti bà gbogbo ẹ̀ jẹ́. So now Kemo told us that he bought that house, that it was Naira Marley that bought the house for him. Àti mò ń tọ́ pé irọ́ ni Kemo pa o. Naira Marley kò ló ra ilé, wọ́n rent ilé yẹn ni. And wọ́n ní landlady náà confirm pé òun fi CCTV camera síbẹ̀. So ìyẹn ni àwọn ọlọ́pàá máa look into seriously. Now kó wá sọ òótọ́ pé ṣé period tí wọ́n ti move sí inú ilé tuntun yìí ni, àbí gbogbo ìgbà tó ń wà ní ọ̀dọ̀ Marley, Naira Marley, ni ó máa ń fi ọkọ ẹ̀ sílẹ̀ tó máa ń lọ ṣe àgbésùn níta? À lè mọ òótọ́ tó wà nídìí ẹ̀. Nigerians really want to know. They want to hear from Wunmi. Not because I know a lot of people have said pé, like I was part of those people that said, no, why she doesn't owe us any explanation. But I think Nigerians really want to hear from her. And thank God she came out and said, that's 2 days ago. I have not been out to talk about it. She said she's ready to come out and speak after the inquest. That she'll be able to tell Nigerians all we want to hear, all she knows about this particular case. We might not get enough from her, especially if we want to know about what happens between herself and her husband in the home, how she transfers money, allegedly transfers money from her husband's account to her mother's account. Because ọ̀rọ̀ ọkọ àti ìyàwó ni. Gẹ́gẹ́ bí àwọn tó ń sọ̀rọ̀ wípé ó máa ń control ọkọ ẹ̀. Ẹ̀gbọ́n Naira Marley, that's Naira Marley's uncle that talked about it, said tí àwọn bá ti discuss nǹkan kan, tí Mohbad bá ti rí ìyàwó ẹ̀ báyìí, gbogbo nǹkan táwọn ti jọ agree tẹ́lẹ̀, ó máa change ẹ̀. Ẹlòmíì máa ń gbàdúrà pé ìyàwó tóun bá fẹ́ kọ́lọ̀ ń ṣòun àti ẹ̀ lọ́rẹ̀ẹ́ ara wọn.
Ẹ mọ àwọn tó máa tí ó máa ń níláárí jù nínú àwọn ọkùnrin, ẹni tẹ máa ń bú pé ìyàwó ẹ̀ ló ń control ẹ̀. Mi ò sí lẹ́yìn Wùnmí o, mo fọlọ́run búra, torí tó bá wà lẹ́, tó bá jẹ́ pé ó ṣe mistake, tó bá bá ọwọ́ ẹ̀ ń bẹ̀, láṣẹ Èdùmàrè, ó máa jẹ̀yà ẹ̀ ni. Bẹ́ẹ̀ ni. But ẹni tí àwọn ayé máa ń bú jù, abẹ́ ẹni la rí pàṣẹdà, ẹni tí ayé máa ń bú jù, òpònú, ìyàwó ẹ̀ ló ń control ẹ̀, ìyàwó ẹ̀ ló ń control ẹ̀ tiẹ̀, òun ló máa ń níláárí jù, nítorí pé òun àti ìyàwó lọ́jọ́ máa plan gbogbo bí life wọn ṣe máa rí, nítorí ẹ̀yin ẹ̀ ọ̀rẹ́ yẹn ẹ̀ ní síbẹ̀ lọ́jọ́ ọ̀la. Yínká Awóyalé, ọ̀rẹ́ mi aláṣìírí, good evening, sir. Ẹ̀ ní síbẹ̀, òun ló máa kú pẹ̀lú ọkọ ẹ̀. So when you now talk about, tẹ́ bá gbé ọ̀rọ̀ ìyàwó ló ń control ọkọ wa, is a different thing totally. Tẹ́ bá gbé ọ̀rọ̀ pé ó fi oògùn bá yí ọkọ ẹ̀ jẹ́, is a thing that cannot be proven in the court of law. Emotional judgment tí a máa ṣe náà ní lórí social media. I know it's painful. It is painful because we don't know the truth for now. And it will be better for Wunmi to come out and talk. Ó dẹ̀ ti sọ pé òun bọ̀ ń ta, òun á wá sọ̀rọ̀. Yes, we need to hear from her. All the allegations of Ogun. Ṣé ẹ expect kí ó sọ fún wa pé òun ò ṣoògùn fọ́kọ òun ni, òun ò ṣe kàyámàtà? A ṣáà gbọ́ kàyámàtà tí sẹ́là, kàyámàtà sẹ́là Jàrúmà. Jàrúmà ti di olóyè, ó ti di ẹni tó fi tó di ṣàkàṣẹkẹṣẹkẹṣẹkẹ. Ìrìn ẹsẹ̀ àwọn ọmọ wa, wọ́n ti ẹ̀sọ́ wọn ní àwọn ọmọ tàbí ń sìn á, ọmọ táyé bí láyé ń tọ́ ni, kò yé anybody. But whatever, bó bá jẹ́ pé oògùn ló ń lò fọ́kọ ẹ̀ láti fi control ọkọ ẹ̀ gangan, we want to know. Ṣé yẹn ló ní ìyẹn la máa bí Wùnmí pé jọ, kí ló dé tó wá fi pa pẹ̀lú bó ṣe lè control ẹ̀, bọ́lá ò ṣe fún ẹ lágbára tó lè control ẹ̀, tó lè sọ fún pé kó má gbọ́rọ̀ sáwọn Naira Marley lẹ́nu, kó má gbọ́rọ̀ sí bàbá tó bí lẹ́nu, torí bàbá ẹ̀ náà sọ pé ó ń ṣe bí ẹni tó ti kó fún ẹ̀ kúrò ni. Mo believe pé obìnrin tó bá ń ṣerú ẹ̀, tó dẹ̀ jẹ́ pé source of wealth ẹ̀ òun ni ọkùnrin yẹn, àmì ìrò pé ó máa fẹ́ kó kú o. Ìkòkò ọbẹ̀ kò gbọ́dọ̀ fọ́. But let's wait and see. Mo mọ̀ pé gbogbo wa ń bínú. Ṣẹ́rẹ́ yìí Nigerians tẹ̀ ń bínú, ẹ farabalẹ̀, ẹ gbọ́ kínní. This is Mohbad's friend. Ṣé mọ̀ pé Bella has not spoken at all? Ó máa ti give statement ẹ̀ fọlọ́pàá o. But concerning ọ̀rọ̀ wọ́n fi oògùn báyé èèyàn jẹ́, òun ló ń control ẹ̀. Ẹgbọ́n tí ọ̀rẹ́ ẹ̀ yìí sọ. Àǹtí Kẹ́mi lélẹ̀, ah, Àǹtí Kẹ́mi ti balẹ̀ jẹ́. Ẹ ní sùúrù, Àǹtí Kẹ́mi tí yín kọ́ kò tí ì dọ́dọ̀ tí yín sìn. This is his friend.
Òun ló bí Liam.
Ẹ ní sùúrù.
Ìyàwó ẹ̀ CY.
Má bínú, má bínú, má bínú. Àmá ti bá wọn tá tó délé ọjọ́. Má bá wọn tá tó délé.
Something. Ẹ má worry. I don't have any explanation to tell anybody.
This is his friend called Ayan.
I'm just
If you remember, Baba said on the day of his death that he got there, he mentioned all the friends that were there, Mohbad's, that they were up to be 100 làwọn bá ń bẹ̀. Though àwọn èèyàn ti question yẹn pé why tí ọmọ èèyàn máa kú, ṣé pé gbogbo yín gan ti gádà síbẹ̀ kó tó di pé ọmọ yẹn débẹ̀. Àwa èèyàn, ẹ jẹ́ ká wà careful. Ah, ọ̀rọ̀ ọlọ́rọ̀ wọn ò ní fi gbá wa lẹ́nu. Though a kò yé wa. Ṣùgbọ́n because that guy was a celebrity, that guy was close to people that we can't talk about. We never knew him. I never knew him.
But gbogbo àwọn èèyàn tẹ́ ní ó ti wà ń bẹ̀, representative Davido, all were his allies before he died. Ẹ lè sọ pé ẹ ṣáwọn ló yẹ kọ́kọ́ pè ní àbí ìyá àti bàbá? Wọ́n ti pè ìyá àti bàbá pé ó wà lọ́spítù nígbà tọ́wọ́ wọn ti bọ́. Ẹ jẹ́ ká máa fi ọgbọ́n ọgbọ́n wo kínní. Wọ́n ti ṣìṣe already by administering medication, tablets, injection, intervention, everything that they needed to put. Wọ́n ti ṣe, ó ti jó wọn lọ́wọ́, ó ti kú mọ́ wọn lọ́wọ́. Nígbà tó kọ́kọ́ rush ẹ̀ lọ sí first hospital tí wọ́n ti confirm ẹ̀ dead before, gbà tó kọ́kọ́ tí ó ti faint náà ti pe bàbá, náà ti pe ìyá tó bí lọ́mọ. Ẹ rántí pé bàbá ti sọ pé wọ́n ti kọ́kọ́ fẹ́ máa yọ ọwọ́ àwọn kúrò láwo o. So problem family wọn, wọ́n ti níyẹn, but wọ́n ti pe ìyá tó bí straight away nígbà tó ti mọ̀ pé ha, ìdààmú rèé, bọ̀bọ́ yìí ti ó faint. Wọ́n pe ìyá tó bí lọ́mọ, ìyá pe bàbá tó bí lọ́mọ pé ẹ́, èmi nìkan kọ́ ni máa gbọ́ pọ̀ ọmọ yìí wà lọ́sípítù, ọmọ tí ò sì ta yìí rí níjẹ́ tata nínú kankan. Ìyá pe bàbá ẹ̀ kán tó débẹ̀, àwọn ti pe gbogbo àwọn tó ti pé kíní yẹn ṣẹlẹ̀. Ẹ mọ̀ pé wọ́n pe bàbá straight away pé kí bàbá má wà mọ́ nígbà tó ti confirm ẹ̀ dead lọ́sípítù. Mo yìí sọ pé kò sí gbogbo èèyàn bó ṣe máa ń ṣe é nìyẹn. Ẹ lè think otherwise o. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, everybody, you are entitled to your own opinion. Yeah, you can ask question, why will it be others that we hear first of somebody's death before his father? Do you understand? Abe Enilari Pasheda said they might, ẹ jẹ́ kí n pin it, you said they might be going through domestic violence in their relationship that people could help them deal with. And this might be what happened after the show in Ikorodu when they got home. It's not impossible. Ntẹ́ni yìí sọ ni pé ó lè jẹ́ pé àwọn méjèèjì wọ́n ti máa ń jà. Tẹ́ bá gbọ́n tí màmá Mohbad sọ, ó ní ìyàwó máa ń complain pé ọkọ òun máa ń gbóbìnrin. Bàbá Mohbad náà ní there was a time tí àwọn jọ ń lọ ṣe ìwẹ̀ odò kan àbí nǹkan kan, àwọn jọ lọ sí, àwọn jọ wà nínú mọ́tò. Wọ́n ní Wùnmí dẹ̀ mú fóònù ọkọ ẹ̀, ó ń tẹ̀ gẹ́gẹ́ bí máa ń sọ fún àwọn obìnrin mi pé n tójú wa máa rí, you go cry tire. When you dey open husband phone, you go try wo who dey cut onion sef go small, nítorí n tó máa rí ngbà míì báyìí, ah, wàá wò pé ah ah, ṣé àwọn nǹkan jù tó máa ń jù síra wọn ni. And these are very very, nígbà táwọn tó jẹ́ bàbá tiwa, àwọn bàbá, àwọn dádí dádí gangan, ah, Ọlọ́run má jẹ́ ń bá wọn wo fóònù wọn. Jésù ò ní jẹ́. I don't want to die young. I'm still a young girl. Ẹ̀yin tẹ́ bá jẹ́ married women, tẹ́ bá wà lórí láìmí ẹ̀ sòótọ́, not to talk of ọmọ kékeré. So tóun náà bá ti lọ wò wòkúwò nínú fóònù Mohbad, á wá di pé tálẹ́ni yìí ó máa kú ni, ó máa pa ní. Ìgbà táwa náà kéré bá ṣe ṣe nìyẹn, a máa máa jà no for nothing. Ká má ṣe sọ nígbà tó jẹ́ pé wọ́n ti wá ní fóònù, wọ́n tún jọ ń share cloud. Though when Baba said that thing, I thought about it. I said, but they shared cloud. So kò nídìí kí Mohbad sùn kó tó rí gbogbo nǹkan tó ń jù sí. Because tẹ́ bá rí voice note tó jáde, Mohbad ní ṣèbájọ́ ń share cloud ni. Do you understand? So surely it is contradictory already, contradicting already. Because if you say wípé gbà tí bàbá ṣe sọ wípé gbà tí Mohbad sùn, ó ṣí fóònù Mohbad, ó wo àwọn nǹkan kan, ó dẹ̀ accuse bàbá pípé ṣe rí o, ẹ̀rọ ọmọ yín o, ó tún ti ń gbóbìnrin o. So irú yẹn gan kò wà impossible, kò yẹ pé ojú oorun ló ti máa la Mohbad ní ìfọ̀rùn. Ẹ mọ àwọn ọmọ wa wípé tí wọ́n lè tó tún ṣe ju area sí ẹ. So kò wá impossible, mi ò ní, but èmi kàn ń wò ni pé ẹni tọ́jọ́ ń ṣe cloud, ṣé ó tún gbọ́dọ̀ máa tún ṣọ ni? Torí nǹkan tó bá ti wọ ọ̀dọ̀ Mohbad, á wọ ọ̀dọ̀ tiẹ̀. Ẹ ti understand? So on that, so kò wá impossible pé wọ́n go through domestic violence, kó wá pé relationship wọn go wà toxic.
Táwọn méjèèjì dẹ̀ ń forí tì pé torí pé àtijọ́ pẹ́, we have been together for years, according to what they said though, alleged ni do bàbá ti sọ pé irọ́ ni. So ó possible kò yẹ pé wọ́n kàn jọ ń pàṣẹ pàṣẹ pé no, ìfẹ́ yìí ni ìfẹ́. Àdẹ̀túgbọ́ tẹ̀gbọ́n Wùnmí náà sọ wípé Wùnmí lòun fẹ́ fi sílẹ̀. So gẹ́gẹ́ bí ẹni tó kọ kinní yẹn pé wọ́n lè máa jà lóòótọ́, kò sí rọ́ńbẹ̀. Tó bá wà díẹ̀ lọ, ó lè máa wá impossible kò yẹ pé ìtorí pé jà tán jà ní alẹ́ ẹjọ́ yẹn ló ṣe yọ hard drive. I don't know. Kò dé wá impossible kò yẹ pé kò sí nǹkan tó jọ bẹ́ẹ̀. So let's wait on that. Iyiola Abiodun, yes, sharing the same iCloud is love. But then, gbà tí bàbá tó sọ pé ah, nǹkan kan, màmá yìí, mommy, you said the Imole have more than one phone. Joma, can you call in or you speak on this place? I am not going to be reading your messages. And I am not someone that is rude or that can block anybody. Please, ma. You will distract me by sending messages to me. Write it out. You're watching me. You can write or you can call in. Ẹ jọ̀ọ́, mommy. So, like I said, mommy yẹn sọ, wọ́n ní kò ṣe fóònù kan ní Ìmọ́lẹ̀ ní. So kò wá impossible kò jẹ́ pé òótọ́ ni ó mú yẹn, mi ò mọ̀. Wọ́n ní iCloud kan náà jọ ń lò. Nǹkan tá a gbọ́ nìyẹn, nǹkan tá a dẹ̀ ń sọ̀rọ̀ lé lórí náà nìyẹn. Ṣóyè yín? Kẹ wá gbọ́ accusation tí gbogbo wa ń ṣe láti ọjọ́ yìí, tá dúró lé lórí, tí ó ń point accusing fingers sí Wùnmí lórí ikú ọkọ ẹ̀, ò ju pé àwọn ìwà tó ti ń wù sẹ́yìn, àwọn ìwà ìbìkítà, ìwà òjòwú obìnrin, ìwà pé another accusation tó tún fún Wùnmí ni pé kí ló dé tí Mohbad máa fi kọrúkọ ọmọ few months sínú property worth of millions, what millions of naira? Why will it be that boy's name? Wunmi will come and explain to us. It's a question people will ask her. Wunmi ń gbọ́, kí ló ṣẹlẹ̀? Tọ́kọ ẹ̀ ò lórúkọ ẹ̀ àbókọ bàbá ẹ̀ láti fi ra property. Kí ló tó rà á lórúkọ ọmọ tó bí nínú? Torí ọmọ yẹn gangan ní Kẹ̀mó ti sọ fún wa pé ọmọ àlè ni, wípé òun ní DNA test result ẹ̀. It is that is where we are, that is why we are here today. Nǹkan tó jẹ́ kí everybody, kí ẹni tó ń sun ẹkún gangan kó wá di victim gangan. Àwọn ọ̀rẹ́ tó close mọ́ Mohbad rèé, ẹ̀gbọ́n tó wí. Ẹ jọ̀ọ́.
Mohbad òun ló bí Liam. Ìyàwó ẹ̀ CY, she's an innocent girl. We've been together for a long time, like from nothing to something. Ẹ má worry. I don't have any explanation to tell anybody. I'm just feeling pain. Like the way I'm feeling pain now, I just want you guys.
Ẹ má bínú, mo fẹ́ fi sí Okay, ó ti wà ní Bluetooth.
Má worry. Ẹ má worry. Ìwọ tó bá kọ̀ rí mi, kó sọ fún mi pé mo mọ̀ ń pa ikú Mohbad, kó kọ̀ wá bá mi kó yà àyàn, ó mọ̀ ń pa ikú Mohbad. Now,
Àyàn yẹn ni.
Mohbad òun ló bí Liam. Ìyàwó ẹ̀ CY, she's an innocent girl. We've been together for a long time, like from nothing to something. Ẹ má worry. I don't have any explanation to tell you, but I'm just feeling pain. Gbogbo, like the way I'm feeling pain now, I just want you guys to feel the pain too. Ẹ má worry. Mi ní nǹkan tí màá sọ fún yín. Ẹ má worry. Ìwọ tó bá kọ̀ rí mi, kó sọ fún mi pé mo mọ̀ ń pa ikú Mohbad, kó kọ̀ wá bá mi kó yà àyàn, ó mọ̀ ń pa ikú Mohbad, kó kọ̀ ta sí mi. Tó bá ti kújọ́ yẹn, àyàn kò lórúkọ mi. Ọmọ innocent guy get padi o. Ah.
Ó ní pàdé o, ẹ ṣáà máa worry. I'm not supposed to come to life to be saying rubbish. This all the thing I'm saying is rubbish. All the thing I'm saying now is rubbish. Because Mohbad, when he's alive, he doesn't want anybody to come on live to see about him. It's rubbish. So now like this, I just want you all to stop about saying anything about his wife, his son, because I know everything about it. But I don't have any explanation. You said no. Our wife and she's innocent. Do you know what you guys put that girl? She's not gonna see Mohbad forever. 6 months child old, like almost 6 months. Ṣé mo nǹkan tẹ́ put ọmọ yẹn 6 months? Ọmọ yẹn ò lè rí Mohbad mọ́. Ọmọ tó ẹ mọ nǹkan tẹ́ ẹ̀ ń sọ o. Gbogbo àwọn ẹ mọ nǹkan tẹ́ ẹ̀ ń sọ 6 months kò lè rí. Ẹ má worry. Forever widow. Ọmọ 20 something years. Ọkọ ẹ wá kú at the age mate. Gbogbo yẹn gbàdúrà rú ẹ̀. Ẹ kàn gbàdúrà rú ẹ̀. 6 months ọmọ tí ò tí mọ kankan. Ó yá ẹ kàn gbàdúrà kọ́kọ́ ẹ wá kú. Ẹ mọ nǹkan tẹ́ ẹ̀ ń sọ ni. But you guys don't know anything. The first day I see Mohbad, I saw Mohbad with Cynthia.
That's
See why she's the best. Ẹ má worry, ẹ ká máa wò. Ẹ ká máa wò. I'll show you a lot of proof. I have a lot of proof, but I don't have anything to say to you guys. This thing, I'm frustrated because I've been crying. Kókò lọ pàdé mi sọ fún yín pé àyàn ó máa kú ìyá ẹ̀. Ẹ má wọ ẹ ṣáà rí pé tattoo yìí kò lè kúrò lára mi tí màá fi kú. But ẹ ṣáà máa wo Mohbad. Mohbad jọ èèyàn ò lè kú báyẹn, èèyàn ò kú báyẹn. Abeg no cap. I know she is going through a lot. Come on, guys, just chill, bro. We need justice and pray. Let's wait. Let's wait. Let's just wait. Gbogbo ẹ̀yin tẹ́ wà ní life yìí, 300 and something people. I realize something. Mohbad dey fuck her. Just what's today's date? Today is November 2, 2023. November 2, 2023. Last year I was in London. Last upper year I was in Dubai. Last 3 years I was in Dubai. Go station, Joe. Gba station lọ. Olóyè Nigeria.
So, Ayan made us understand this fact. Mo kàn fẹ́ bring it out ni. This is one of the friends that Baba Mohbad said he met there on that day that he was being buried. A lot of people have said some narratives we heard before that Ayan is Malian and I don't know about, but Baba said they are friends. So we hear a lot of things from some things that you will hear. So self, why we ah Jesu gan láti dìde, wá help condition wa lórí social media ni. Kò ṣe condition Àjọkẹ́ nìkan ni Jésù máa help. Mo ń gbọ́ tí kò ní Ayan ọ̀rẹ́ ọmọ Malian ni Ayan. Ayan mi tí ọmọ tó ń jẹ́ Ayan nìyẹn rí mo ṣe gbọ́ ni. So this guy, he said some things about Mohbad. Like the sister-in-law too said that he was a very private person. That Mohbad was a very, very private person. And even you could see that his friend that was talking was saying, I'm not even supposed to be coming out to say this rubbish. Because if Mohbad was alive, he wouldn't love this. He wouldn't like this. He's not somebody that wanted his things out there. Ah, Iyẹlá Abíọ́dún Ọlọ́run Àjọkẹ́ fine. Ah, mo àwọn ọmọ Èkó máa ń fine gan. Àwọn ọmọ Èkó are fine dákú, are fine dànù. So, wípé Mohbad fún rẹ̀ kò lè fẹ́ gbogbo kan máa ro ẹjọ́ ẹ̀ síta, kó di pé gbogbo èèyàn ló máa gbẹ́jọ́ ẹ̀, bó ṣe pa ìyàwó ẹ̀, bó ṣe pa ọmọ ẹ̀, bó ṣe pa àwọn gbogbo ẹ̀.
Bọ̀bọ́ yìí jẹ́ kó I understand pé ṣé àmọ́ pain tá à ń fún ìyàwó ẹ̀. Don't get me wrong. I've seen mothers that have accused me of being insensitive about the death of Mohbad because they feel I'm supporting Wunmi. Why will I support? Please, I've told you. I feel you people are being insensitive, pointing accusing finger on that girl without enough evidence. These are hearsays. Of course. Mo sure wípé ẹ máa rán mi létí pé ẹ̀gbọ́n mi. Mo sọ níjọ́ níjẹta mi báyìí, mo ní ẹ̀gbọ́n mi ló kọ kinní yẹn when one of our viewers was telling.